Hallelujah. Amen. I believe I should the shouting side will be the winning side. I want the louder hallelujah. And I know the person that shout the loudest go with the blessing all through today. Come on, lift your hands far above your head. Let somebody shout, hallelujah!
Hallelujah.
Okay. Daddy, I want to say thank you so much for this privilege. Mommy, I say thank you so very much for this privilege. Thank you, champion. Gbàtọ́ pè pé "Ah, ah, Yínká o, ó yá l'Àbújá o." Mo ní à, àwa 10 ni. Wọ́n ní 10. A máa sanwó gbogbo yín. Ẹ̀ẹ́ à. Ẹ jẹ́ kí dírẹ́fà wa náà lọ. Ẹ jẹ́ a pé 12. Wọ́n ní a máa sanwó gbogbo yín. Mo ní ẹ̀ẹ́ ó ga o. Mo tún dé bí wọ́n ní àhà hotel everybody èèyàn kọ̀ọ̀kan nù yàrá. Come on, lift your hands far above your head. Ó wá ń jayé ọlọ́ba. Ìwọ tó mọ̀ pọ́lọ́ máa ṣèyanu nínú ayé tiẹ̀ náà. Gbé ọwọ́ yẹn sókè kí hallelujah.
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 Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Jésù, àròjinlẹ̀ ni mo rò. Èmi ro àròjinlẹ̀ ìyẹn lórí ayé mi o. Ẹ wo bí àánú bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròtúnrò o. Láti ìgbà tí ò sí nǹkan kan títí tọ́lọ́run fi sìn mí débi mo dé. Ìgbà táyé sọ pé ó ti tán, tí wọ́n lọ́run sọ ní gbangba pé ó kú. Ẹ ò àwọn ilẹ̀kùn táyé sọ páwọn ti sá, tí wọ́n lọ́run sọ wípé òun ṣí.
Yeah.
Èmi rò àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Kábíyèsí ọlọ́lá, ibi àánú báyé mi dé o. Jésù, àròjinlẹ̀ ni mo rò. Gbogbo ìgbà tí ó ń wọ mọ́tò ló ń bọ́lẹ̀ láyọ̀. Kì í ṣe gbogbo ènìyàn tó ń wọ plane ló ń land láyọ̀ o. Ìwọ tó ń jáde nílé tó ń padà bálé lálàáfíà, jájọ dúpẹ́. Ìwọ tó Ọlọ́run ò gbà kíbi ó kọ́gun sílé yín, ẹja àjọ gbéga. Àìmọye olójú méjì tó ń sọdá títí tí mọ́tò ń pa. Ìwọ tó lójú méjì tó ń sọdá láyọ̀, Ọlọ́run ló mú wa lọ́wọ́ dání sọdá. Wa o, ẹjẹ́ àjọ kí, ẹjẹ́ àjọ kí, ẹjẹ́ àjọ gbéga. Gbé ọwọ́ yẹn sókè, pariwo pé onídúró
Mi ẹ ṣeun o.
Hey! Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Jésù, bó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n á ti máa sọ̀rọ̀. Ayérayé ó ṣe, bó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n á ti sá lọ. Arúgbó ọjọ́ o, bó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n á ti máa sọ̀rọ̀. Ta ló dúró fún yín? Oní ìdúró
Mi ẹ ṣeun o.
Ìbàjẹ́ nìyàn ló ń dúró ní, wọ́n ti máa sọ̀rọ̀. Àwọn ogun tó ṣẹ́ tó mú mi rójú ogun ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni mi ò mọ̀ pé ìwọ ló ṣe.
Àdúrà tí mi ò gbà tó o fún mi ní dáhùn ní gbangba ńkọ́. Ibi tí ẹ̀sìn dúró sí tó kọjá lọ́bẹ̀ tó lọ dínà mọ́ ìwọ náà ni. Ìgbà tí ènìyàn ṣe bí ènìyàn, tí mo rí wọ Ọlọ́run bí akọni ẹlẹ́rù. Onídùúró mi ẹ ṣeun, onídùúró mi ẹ ṣeun. Bó jẹ́ ènìyàn ló ń gbẹ́jọ́ mi rò, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dá mi sí Ọlọ́run, wọ́n á ti sá lọ. Oríṣiríṣi lènìyàn ti ṣe, ṣùgbọ́n ìwọ Ọlọ́run tí mo dúró tì, ò dojú tì mí rí. Onídùúró mi
ẹ ṣé o.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. After all you've been through, igi ńlá, àyè ọpẹ́
padà yọ.
Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ. Ee, ṣé pé àyè ọpẹ́ tún lè yọ? Ee, bàbá àgbà, arúgbó ọjọ́, àyè ọpẹ́ yọ o. Prophet Igi ńlá dúpẹ́ pé àyè ọpẹ́
padà yọ.
Ládùúrò ohun gbogbo tó là kọjá, ó tún padà parí sínú ọpẹ́. Ládùúrò ohun gbogbo tó rí, ó tún padà parí sínú ọpẹ́. Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ Ee, ìgbà tí ẹ̀sìn dúró, àyè ọpẹ́ yọ.
padà yọ.
Ee, ìgbà tí ìtìjú ń dúró, àyè ọpẹ́ yọ. Ìgbà tí kò sí olùrànlọ́wọ́,
Àyè ọpẹ́ yọ o.
After all we've been through,
Àyè ọpẹ́ padà yọ.
Jésù, ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló ti ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló ti ṣe fún mi kò sí o. Gbogbo májẹ̀mú tó o bá mi dá ló mú wá sí ìmúṣẹ. Ọdún 10 sẹ́yìn, 20 ọdún sẹ́yìn, 30 ọdún sẹ́yìn. Ohun gbogbo ló ṣe
fún mi.
Mo wò yíká, mo rí pé ohun gbogbo ló ṣe Ọlọ́run. Champion dúpẹ́ pé ohun gbogbo ló ṣe fún wa. Kí ló tí ì ṣe fún wa kò sí o. Àwọn ẹ̀rí ìyanu ńlá. Ohun
Gbogbo ló ṣe fún mi.
Ah, ẹ̀rù, ọba ẹ̀rù. Jésù ọba ẹ̀rù. Ẹ̀rù rẹ tó mi bà o. Ẹ̀rù rẹ tó mi bà o. Ẹni tí gbogbo ayé ń dá lẹ́bi wa máa dá láre.
Ẹ̀rù nìyọ́.
Ẹni tí gbogbo ayé ń padà lẹ́yìn rẹ̀ wà á máa fà á mọ́ra.
Ẹ̀rù nìyọ́.
Ẹni tí gbogbo ayé sọ pé ó ti tán fún wa á máa gbé sókè.
Ẹ̀rù nìyọ́.
Kábíyèsí o.
Ẹ̀rù, ẹ̀rù rẹ tó mi bà o.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì.
Ee,
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ bá ń gbọ́ ṣùgbọ́n kárẹ̀ fún. Mo gbé olùgbàlà tó ra mi padà dé, ẹ wá bá mi kí. Ẹ bá ń gbọ́ ṣùgbọ́n kárẹ̀ fún ẹ. Mo gbé olùgbàlà tó ra mi padà dé, ẹ wá bá mi kí. Ọlọ́lá inú ọlá ńlá, Afọláṣayọ̀, Afọlájí, Abẹ́wàjí, olórúkọ tí kì í tán, ọlá tí kì í tí, Ìtẹ́ tí kì í ṣá, ògo tó ń gbénú ògo sológo ní bàbàrà. Ẹ̀mí inú àwọn wòólì, èémí inú gbogbo ẹ̀dá. Ìsọdọmọ, ìràpadà, ìṣelógo, controller of the universe, royalty by birth, mightiness in nature, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu, ọwọ́ tó gbá Hẹ́rọ́dù létí tí ìdí jáde létí rẹ̀. Orí àáké tó bọ́ sínú omi tí igi ló fi gbé jáde. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí, ìwọ ni títí ayérayé, oní láíláí tí láíláí, ìjọba títí láíláí tí ò lópin. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ fọhùn jáde, òru dé òru fi mọ́ rẹ̀ hàn. Kò síbi tí a kò ti gbọ́ ìró wọn, ìró wọn la gbogbo ayé já. Ọ̀rọ̀ wọn dé òpin ayé o. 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 Ìwọ tí òkun rí tó sá. Ìwọ tí Jọ́dánì rí tó padà o. Òkè ńlá rí àwọn fò bí àgbò. Òkè kéékèèké lè dúró o. Kẹ́tẹ́kẹ́tẹ́ rí ọ ó sọ̀rọ̀ jáde bí èèyàn. Jìnnìjìnnì tó bò jìnnìjìnnì. Ẹ̀rù tó dẹ́rù bẹ̀rù. Ẹ̀rù tẹ̀rù ò lè bà. Ọ̀kan lánàá o. Ọ̀kan lónìí o. Ọ̀kan títí ayérayé. Òkú rí ọ ó sá. Jọ́dánì rí ọ ó padà. Ọlọ́run tó gun ìjì lẹ́ṣin. Àwọn áńgẹ́lì ń kọrin sí. Àgbààgbà mẹ́rìnlélógún ń gbéga. Olúwa inú àwọn olúwa. Mímọ́ nínú mímọ́. Funfun àlà funfun kò. Ọba lórí ọba. Ọba tó ń fọba jẹ. Ọba tó ń pa ọba. Ọba tó ń rọba lóyè. Ọba tó ń pa ọba dìde. Ìwọ máa ní, ìwọ máa ní. Ìwọ ní, ìwọ ní. Ìwọ ní bàbá mi o. Ìwọ ní ọ̀rẹ́ mi.
Hallelujah. Thank you, Jesus.
Orí àáké tó jábọ́ sínú omi yìí tí igi ló fi gbé jáde. Obìnrin onísùn ẹ̀jẹ̀ rí ọ, ó mú ìṣẹ́ tí aṣọ rẹ̀ dání. Ìsun ẹ̀jẹ̀ ọdún 12 gbẹ.
Yes, Lord.
Ẹ̀rù rẹ̀ tó bá o, Ọlọ́run o, ẹ̀rù rẹ̀ tó bá o. Ẹni tí òkun rí tó sá, Jọ́dánì rí ó padà sẹ́yìn. Ẹ̀rù rẹ̀ tó mi bá o. Onye nwe anyị ezitewo. Ndị mmụọ ozi ya. Somebody lift your voice.
You are the living God.
Yes.
Is there no one like you?
Amama amasị amasị elori elori. Ebube dike Chukwu dị omimi. Ọkpara nkịtị osimiri ọtata. You are the God that swallows the thing that swallows the elephant. You are the living God. Oh. Yes, no one like you. See how you change my life. See how you set me free. See how you delivered me. Hey,
You are the living God.
Yes, no one like you.
Is there no one like you?
Ekwueme.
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 Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme.
Shatali eprosutaya rabasha. Hold on. When we call God Ekwueme, you are calling him talk and do. You can't be inviting Ekwueme and you don't mean what you are saying. You cannot be calling Ekwueme and be looking around at those that are receiving their testimony. I want you to face Ekwueme. Lift your hands far above your head. Ekwueme.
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 Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme.
You are the
living God. Oh.
Akpunure God.
Is there no one like you?
N'eluigwe.
Ibu eze.
Ịdị ebube.
Ịdị ebube.
I have confidence in you.
Jesus.
Hey,
I have confidence in you, Savior. I have confidence in you. Anytime, any day. I have confidence in you, Jehovah.
Jehovah. Bàbá, mo wá yìn ọ́ lógo.
Ó jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Jésù, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Èmi tí aráyé ti rò pé kò lè wúlò fún kankan. Wọ́n
Wọ́n lé mi débi ayọ̀ láyé mi.
Kò sógun yé.
Ó ti kú.
Kò sógun á. Níbo ló lọ? Kò sógun
káwá lérí fẹsẹ̀ jọlẹ̀.
Ẹ mà ṣe o.
Ẹ má ṣe o, bàbá.
Onídúró mi
Ẹ ṣeun o.
Agbẹjọ́rò
Agbẹjọ́rò mi, ẹ má ṣeun o.
Dádì, bó jẹ́ èèyàn ni.
Bó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n á ti máa sọ̀rọ̀.
Ayérayé.
Bó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n á ti sá lọ.
Jésù ó ṣe o.
Bó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n á ti máa ṣeré.
Ta ló ń dúró fún wa ń bí o?
Ó ní ìdúró mi, ẹ ṣeun o.
Mo ro àròjinlẹ̀
lórí ayé mi o. Ibi àánú bá yé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ o,
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
After all we've been through.
After all we've been through, àyè ọpẹ́ padà yọ.
Oh God. Ògbógo
Fọ́lẹ̀ mi.
Ògbógo
Fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀lẹ tẹ́ ẹ lè jà. Tẹ́rí pọ́lọ́ ló ń jagun ayé yín, ẹ̀yin dẹ̀ gbọ́wọ́ yín sókè. Ee, ògbógo
Fọ́lẹ̀ mi.
Ẹ̀mí mímọ́.
Ògbógo fọ́lẹ̀ mi.
Jésù.
Èmi aláìlẹ́nìyàn rárá.
Ó dẹ̀ padà wá.
Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Ibi tí mo gbà kọjá, àwọn kan
gbàgbẹ́ sọdá.
Oúnjẹ
tó mára mi dán.
Àwọn kan
jẹ ẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn
ló fi ṣàràfẹ́ mi. Torí mo
ra àánú gbà ní. Mo ra àánú gbà ní. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí mo rí làwọn kò rí gbà.
Irú ìrírí tẹ́ rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tẹ́ rí gbà wọn ò rí. Accident tó survive làwọn kan lọ ọ̀là kọjá. Ìwọ dúró ṣùgbọ́n àwọn kú. Àfihàn wọn. Surgery tó ṣe tó survive lọ́pọ̀lọpọ̀ ṣe tí wọn ò lajú mọ́. School tọ́mọ ẹ ń lọ tó ń dé tí mọ́tò ò gbá lọ́mọ ẹlòmíì lọ tí mọ́tò ò pa. Gbé ọwọ́ yẹn sókè.
Irú ìrírí tí mo rí làwọn kan rí.
Ṣùgbọ́n àánú
Ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà.
tí mo rí gbà wọn ò rí. Agunure God.
Jehovah overdo the all-sufficient God.
The
Agunure no.
So the way you love me. See
The way you care for me. You carry my matter for your head, oh.
Jésù.
Ineme obi na so.
Look at your neighbor and say, "Neighbor."
Neighbor.
Hey my God. Say, "Nene neighbor."
Nene neighbor.
Oh my God.
If your neighbor is not smiling, please change your partner. Say, neighbor,
Neighbor,
Jesus Omeka
Naya, I worship you today. Jesus, Omekanaya, I bow before your throne.
You make the little thing I do be like
Say na big thing, oh.
Hold on, hold on, hold on. You have the same experience with some people. That same thing that happened to you and you survived happened to them, but they could not survive it. You can remember those things by yourself on your own. Those attack you had in the dream and you survived. So many had the same attack, they could not wake up. Those masquerade that was pursuing you in your dream, they tried all they could, but you are alive. Some experienced the same thing, but they could not stand. I want you to look at yourself. Give yourself some space because you want to dance. If your neighbor is not dancing, you have to change your partner. Hallelujah.
Amen.
Say, I will never be ungrateful to you, Lord. Oh.
I will never be ungrateful to you, Lord. Okay. I will never be ungrateful to you, Lord.
God bless you, Grandma.
I will never be ungrateful to you, Lord.
Wait, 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 wait. Ah, ijó last year lẹ́lòmíì ń jó léni o. Kò ì ṣéǹjì jó. Ẹlòmíì ò ì ṣéǹjì jó. Ah, ah. Ijó praise and worship àárọ̀ yìí lẹ́lòmíì sì ń jó ń sìn. Kò ì ṣéǹjì jó. Copy ijó oníjó. You are free to copy your partner's dance. Make sure you are dancing than the person standing next to you. Ẹ ẹlòmíì ò rí kò mọ́ jó, ẹ má mind ẹ̀, but copy èèyàn. Are you ready? I will never be ungrateful to you.
I will never be ungrateful to you, Lord. Okay. Come on.
One time.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Baba.
I will never be ungrateful to you, Lord.
I will never. Hey, God bless you, Grandma. Ijó yẹn dà.
I will never be ungrateful to you, Lord.
Tó bá wá rí bẹ́ẹ̀ jọ, ẹni tí ò ní jẹ́ dúpẹ́ fẹ́.
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Okay.
Yeah, ẹni tí ò ní jẹ́ dúpẹ́ fẹ́.
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó máa ṣọ́ra rẹ̀ yá.
Ọlọ́run àgbáyé o.
You are mighty. Come on. One time. Yeah.
Come on, everybody. Ọlọ́run àgbáyé.
You are mighty.
Jẹ́ lọ́wọ́ ẹ lókè tó bá mighty.
You are mighty.
Jọ̀wọ́ ẹ sókè tó bá mighty.
You are mighty.
Ṣebí wàá lọ fojú àrùn.
Ṣàṣọ̀bọ̀ra.
Ṣebí wàá lọ fojú àrùn.
Ṣàṣọ̀bọ̀ra.
Hey.
Ọlọ́run àgbáyé o, you are mighty.
Oyin biribiri ọkàn mi.
Come on, everybody. Okay. Yeah, okay.
Oyin biribiri kan mi o. Oyin biri.
Oyin biribiri kan mi o.
Àánú Olúwa.
Àánú Olúwa yìí kan mi o.
Ẹ̀yin tó yí kàndà.
Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o.
Oyin biri.
Oyin biribiri kan mi o.
Àánú Olúwa.
Àánú Olúwa yìí kan mi o.
Do you have a neighbor? Sọ pé neighbor.
Neighbor, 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 neighbor.
Neighbor. Neighbor. Neighbor. Neighbor. Neighbor baby. Neighbor daddy. Neighbor mommy. Neighbor sister. Make sure there is a movement wherever you are. Take a step forward. Don't stay in that position. Wàá máa rìn lọ síwájú. Ṣo ti ready? Are you ready? We are going.
Higher, eh, higher, eh, higher, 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 higher. Every day, exceedingly great.
We are going.
Higher, eh, higher, eh, higher, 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 higher. Every day, exceedingly
Torí òkú tó ti kú, kò lè gbé body sókè.
Wọ́n sọ
Gbé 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 Olúwa. Ó yá lọ gbé gbé Daddy G ò gbé body, kí ló ṣe é? Mélòó lára ẹ? Sọ fún yàn kan pé òkú tó ti kú.
Kò lè gbé body sókè. Wọ́n sọ pé gbé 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 bọ́lúwa.
Everybody.
Gbé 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 bọ́lúwa. Ó ti yẹ wọ́n tẹ wọ́n tẹ wọ́n tẹ wọ́n tẹ wọ́n tẹ wọ́n.
Ó yá, gbé body.
Gbé gbé body. Gómìnà gbé body. Gbé body.
Ẹ jẹ́ gbé body f'Olúwa.
Ẹ jẹ́ gbé body f'Olúwa. Àtọmọ kékeré àtàgbàlagbà. Àtọmọ kékeré àtàgbàlagbà.
Everybody.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ máa gbé body. Gbé body.
Lord, you are good and your mercy is forever.
Hallelujah.
You are good, all the choir, jẹ́ ká jọ kọ sẹ́.
Hallelujah.
All the choirs, can I see your hands up? He's so good. Eh?
Hallelujah.
You are good and your mercy is forever.
Hallelujah.
Igbo kwenu.
Hey, hey.
Na so you dey dance your dance. Igbo kwenu.
Hey.
I'm sure the Yorubas are the ones shouting the loudest. Igbo. Ehe. Igbo kwenu.
Hey.
Delta kwenu.
Hey.
Edo kwenu.
Hey.
Hausa kwenu.
Hey.
Yoruba kwenu.
Hey.
Are you ready? Everybody. Oh, yeah, the
Chineke ịdị mma. Ụmụ Chineke. Isuku, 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 isuku.
Otuto dịrị gị n'ebe ikpere m n'ala.
Chineke ịdị mma.
Chineke ịdị mma.
Chineke ịdị mma.
Onye ọma.
Onye ọma.
Onye ọma.
Onye ọma.
Igwe.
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 Ebube dike.
Ebube dike. Ebube dike.
Odogwu.
Odogwu n'agha.
Odogwu.
Odogwu n'agha.
Ọmalịcha.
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 Ekwu eme.
Ekwu eme.
Ekwu eme.
Ekwu eme.
Onye na-eme ma nnukwu ikpere m n'ala.
Chineke ịdị mma. Ụmụ ebube.
Jehova buluwe m elu.
Ayo, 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 ayo,
Aya, aya, aya.
ayo, ayo,
Aye, aye. Lelelele. Everybody say,
Onye nwere na gidi o.
Ẹ̀gbọ́n àwọn ọmọ Jésù ń bọ̀ o.
Ara rẹ̀. Come on, yeah. Oh yeah, now, between the yeah.
Àwọn ọmọ Jésù ń bọ̀ o.
Èrò ọ̀nà.
Àwọn ọmọ Jésù rè o.
Oya.
Are you ready? Ẹni tí balẹ̀ kọ́nà wá lókè.
Ire owó. Come on now,
One time.
Everybody.
Ẹni tí balẹ̀ kọ́nà wá sókè.
Ire ọmọ.
Èmi ti balẹ̀ kọ́nà wá mi o.
Oya.
Orúkọ tó gbà mí là ó. Ọmọnú mi dùn ó pa mí lẹ́rìn ayọ̀ yìí.
Aládé ìwúrọ̀ ni ọ̀wí máa yẹ o. Àsọ̀rọ̀ yé àsọ̀rọ̀ mọ́tò sí lọ́wọ́ tí mo ní. Ọlọ́run àwọn ọlọ́run ó ṣe mí lọ́wọ́ rẹ̀ bí wọ́n ṣe wá dúpẹ́. Jọ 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 wọ́n lọ́lúwa. Yé dúpẹ́ jọ jọ ṣé wọ́n lọ́lúwa dúpẹ́ jọ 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 jọ.
Wait, wait, wait. Ẹlòmíì ò máa jó kẹ́. Is your neighbor sweating? Mommy, you already sweating. Ẹ ti ń sweat o. Is your neighbor sweating? Do I have the youth in the house? Youth, una dey here? The glory of the youth is their strength. Mommy Gio, you are our youth o. Daddy, you are a youth. Do I have youth in the house?
Yes.
Are you ready? Youth, where are you? Signify now. When you get to parties, you know how to dance that dance. Are you ready? Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Yé Ọlọ́run tó ga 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 ga. Ọlọ́run tó pọ̀ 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 pọ̀. Yóò fẹ́ pọ̀ pọ̀ kẹ̀ pọ̀ pọ̀ kẹ̀ ó pọ̀ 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 yé ó pọ̀ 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 ó pọ̀ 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 ó pọ̀ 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 ó pọ̀ pọ̀ pọ̀.
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
You say,
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ọlọ́run tó máa ga ga, Ọlọ́run tó pọ̀ pọ̀.
You say,
Pọ̀ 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 pọ̀. Owó
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
You reign.
You ancient Zion's King, Kadosh, Kadosh. You are mighty on your throne.
Jehovah, you reign.
You reign.
You
You ancient Zion's King, Kadosh, Kadosh.
You are mighty.
You are mighty on your
Oya, one, two, three, four, five.
5, 6, 7, 9, Aláyọ̀ mi. Oh, aláyọ̀ mi. Yeah, yeah, aláyọ̀ mi. Oh, aláyọ̀ mi.
Come on, everybody.
Aláyọ̀ mi. Aláyọ̀ mi.
Come on, everybody.
Aláyọ̀ mi. Aláyọ̀ mi.
Onídúró mi ẹ ṣeun o.
Wọ́tẹ́ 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 wọ́tẹ́. Owó ojú omi omi dúró mi bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Onídúró mi ẹ ṣeun púpọ̀. Torí pé
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti wá. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sí.
Onídúró mi.
Onídúró mi ẹ ṣeun o.
Face your neighbor and announce, Bàbá fàyè mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà o. Ó fàyè mi dábìrà. Ó fàyè mi dábìrà.
Ó yẹ sọ máa wò.
Ẹ rọra o. Jójójójójójójó. Ẹ rọra wò mí. Ẹ rọra wò mí. Ẹ rọra wò mí.
Ah, èmi mo ní jó mi mo láyọ̀.
Come on. Come on. Ijó ìyànà.
Èmi mo ní jó mi mo láyọ̀. Èmi mo ní jó.
Èmi ni mo ní ìjó mi mo láyọ̀ mi.
Ìwọ náà jó.
Èmi ni mo ní ìjó mi mo láyọ̀ mi.
Look at your neighbor. I say túra láyà màmá.
Túra ẹ̀ màmá. Okay. Come on.
Sí alábẹ́.
Sí ọlọ́mẹ́ra. Túra ẹ̀ màmá.
Sí alábẹ́.
Sí ọlọ́mẹ́ra. Ẹsẹ̀ Jesus. Túra ẹ̀ màmá. Sí ọlọ́mẹ́ra.
If you are the back, run forward. On your mark, get set.
Let us go. Okay. Come on. One time. Yeah. Do, do, do. Yeah.
On your mark, get set.
Let us go.
On your mark, get set.
Let us go.
Oya bá mi lókè, mo ti wà lókè.
Lómi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Lómi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Lómi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Lómi lókè, mo ti wà lókè.
Dájọ́ Jèhófà lọ́ba wa.
Okay. One time. Ìjọ ìdáná. Come on.
Jàjà Jèhófà lọ.
Ọlọ́run àwọn ọmọ ogun. Ó máa ló gbé mi lékè.
Yeah.
Babaláwo kò lè pa mí láyé. Oníṣègùn kò lè pa mí rárá. Ìwọ lọ́ba tó fún èmi láyọ̀. Ìwọ lọ́ba tó dá èmi lọ́lá. Ìwọ lọ́ba tó gbé mi lékè.
Ó ní just like that.
Just like that bí mo ṣe rí Jésù mi kémi mọ ìjọba mi.
Okay.
Gẹ́gẹ́.
Just Sure you dey shine?
I dey shine, I dey shine, I dey shine.
I dey shine.
I dey shine, I dey shine, shine, shine. I gonna tell them say, na Jesus dey make me shine.
Alright, wetin I go give to you?
My praise, ooh, my praise, my praise, ooh, my praise, my praise, ooh, my praise, my praise, ooh, my praise. When you see me dance, I dance like a winner man. Oh. Ah, ah, ah. When you see me dance, I dance like a winner man. Oh. When you see me dance, I dance like a winner man. Oh, winner man. Yeah. Oh, winner man. Oh, winner man. Oh, winner man. Hey. Igwe nana. Yeah. Okay. Come on now.
Water.
Hey.
Chichi.
Come on. Come on. Jo, jo, jo.
Water. Wait, wait. Do you have your new ride already? Ah, ah. Láì ṣe tírélà, ẹlòmíì rẹ̀ ṣe báyìí. Má wa tírélà o, wa mọ́tò gidi. So ready? Are you ready? No obstacle. You are moving. Make sure you move, leave that level, go to another level. People at the gallery, make sure there is a movement there. Are you ready? Are you ready?
Oh yes.
Are you ready?
We are ready.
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 Hey, lifted.
I am lifted. I am lifted by the Lord.
I will sing this song.
I will sing the sorrow into the presence of the Lord.
Are you lifted?
Lifted. I am lifted. I am lifted by the Lord.
I will sing the song.
I will sing the sorrow into the presence of the Lord.
Oya, ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu.
Everybody go get it.
Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu.
Ẹ jọ̀ọ́, ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu.
Everybody, look at your neighbor.
Ọlọ́run ìyanu.
Look at your neighbor very well. Wọ́n lọ́hùn níbí, wọ́n lọ́hùn lọ́hùn, wọ́n lọ́hùn lẹ́yìn. Ṣọ́lọ́hún wà ń gbogbo bíbá yìí.
Ó wà.
Ṣé Jésù wà ń bí?
Ó wà.
Ṣé Jésù wà ń bí?
Ó wà.
Are you sure Jesus is here?
Yes.
Are you sure Jesus is here?
Yes.
Jésù kórè dàálẹ̀.
Mo
Wait, wait. What I'm saying is, Jesus has poured down blessing. I have picked mine. Are you ready? Jésù kórè dàálẹ̀. Pick your home. Pick your goodness. Pick your favor. Pick your greatness. Open door. Ó jẹ́ mo dáadáa. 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 Óyá óyá nínú ògo.
Óyá nínú ògo.
Everybody.
Óyá
The best way you can shout. Èrò dẹ̀ pọ́n bí ẹ pariwo.
Glory.
Àmà rẹ́ǹtì bí àwa màlá ní. Pariwo gidi jàre. Are you ready? Tí neighbor ẹ̀ ò bá ti gbé sókè, suspect yẹ. If your neighbor is not lifting up Christ, suspect your neighbor. You are free to suspect your neighbor. Are you ready? If you know Jesus is here, champion, shout fire.
Hallelujah.
The moment you shout fire, inú á dẹ̀ máa yí ẹ ká, àwọn ọ̀tá ẹ̀ á dẹ̀ máa sá. Shout fire! Oya, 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 you are lifted up.
Abomodogo.
Oya, lọ́wọ́ lókè.
Abomodogo.
You are lifted up.
Abomodogo. God, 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 God. Abomodogo.
You are lifted.
Abomodogo. Abomodogo.
God bless you. Come and lift him up.
Abomodogo. God, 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 God. Abomodogo.
Orí rere lórí mi sẹ́.
Orí rere. Come on. Yeah.
Àlórí rere lórí mi sẹ́.
Orí rere.
Orí rere, orí rere dájọ́.
Orí rere.
Orí rere, orí rere dá.
Orí rere.
Orí rere, orí rere dá.
Orí rere.
Are you ready? Ijó ní májẹ̀mú mi o.
Ẹ̀ṣọ́ àtẹ̀tò. Ijó ìdáná. Yeah. Come on. Yeah. Olójó. Yeah. Okay. Yeah.
Alright, this is how I win.
Win, win. This is how I win. The smoke of my worship release upon the earth.
How do you win?
And this is how I win, win, win. This is how I win.
The smoke of my worship.
The smoke of my worship release upon the earth.
Only first it was fragrance.
First it was fragrance, then it turned to fire. My worship is my weapon, and this is how I win a battle. First it was fragrance, then it turned to fire. My worship is my weapon, and this is how I win a battle.
This is how I win. Tell your neighbor, yeah, I can see everything.
Turning around, turning around, turning around for my good.
I can see everything.
Turning around, turning around, turning around for my good.
That's because who has the final say?
Everybody, Jehovah, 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 has the final say. Come on, yeah.
Who has the final say?
Jehovah has the final say.
Jehovah.
He turns around. Jehovah turns my life around.
He makes
He makes a way where there is no way.
Jehovah.
Jehovah, the final say.
What are you doing?
I am dancing.
Wait, wait.
I am dancing.
People just dey look my dance.
Jesus.
Wait. Only the youth can understand. I'm sure our mommy and daddy wọ́n kọ́ rí pàǹjọ́ ni. Youth, can I have that dance? Ẹ̀dá ẹ̀dá bàbá. Everybody.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ọlọ́run tó ga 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 ga. Ọlọ́run tó pọ̀ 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 yóò. Pọ̀ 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 pọ̀.
Amen. Ó dẹ̀ ṣàmì náà. Ó tún lejú mọ́ áńgẹ́lì. Má lejú mọ́ áńgẹ́lì. Má lejú mọ́ áńgẹ́lì. Don't frown at your angel. Má lejú mọ́ áńgẹ́lì. Don't frown at your angel. Ẹlòmíì dẹ́ni amen. Amen. Ah, rẹ́rìn sọ. Rẹ́rìn sọ. Smile. Smile. At times I confuse the enemy with my laughter. I will just wake up in the morning and my neighbor will come and be knocking. "Ah, Sister Yinka, ṣé ò sí? Ah, hey, I am telling you I am awake. Iṣẹ́ yín ò dáhùn lára mi. Iṣẹ́ wọn ò dáhùn lára mi. What they did overnight did not overcome me. I overcame them. That is why when you wake up, you just need to smile. Just make funny noise. Mo jí o.
I'm awake.
Make funny noise where there, that place you are standing, wherever you are walking. Just walk, walk, walk to your office. The enemy will be confused. They'll be confused. This guy, oh stubborn, sha. What is the source? They have searched and searched some people here. They don't know their source. Every time they go, if they do not see anointing oil, they will see water. They will see handkerchief. They will see prayer points. They will see praise. They will see worship. Yes. You just need to confuse them at times. Don't put your problem on your head every time. That will make them have joy. They will be smiling. Ah, he's frowning. He's thinking. He has not eaten. Even when there is no food, they will be confused. Laugh, come on, laugh. Confuse your enemy with your laugh. Oh my God. Confuse your enemy with your laughter. Ah, yeah, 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 yeah.
Ayaya.
Ayaya.
Can you shout, Ephphatha?
Ephrata.
I want you to shout, Ephphatha.
Ephphatha.
Ọ̀run ṣí. Ọ̀run ṣí. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkólọ padà. Ó dá ìkólọ
padà.
Look at your neighbor. Tell your neighbor, you don't have to worry.
And don't you be afraid.
Hey, joy comes
In the morning, trouble makes the last away.
trouble
Remember, there's a friend of Jesus who will wipe your tears away.
Who wipe your tears away. And if your heart is broken,
And if your heart is broken, just lift your hands and
just lift your hands and say, oh, I know that I can make it.
I know that I could make it.
I know that I can stand.
I know that I can stand.
No matter what may comes my way, My life is in your
No matter may comes my way. My life is in your hands.
I cannot call on your name and end up in shame.
No way. No way.
See, you don't have to be gentle for the enemy. I don't know why you are still in that seat. I cannot worship you, God, and bow before men.
Yeah.
No way. No way.
That's because
You are my God.
Do you serve a living God? Come and say,
You are my God.
At the center of it all, who do you see?
It's you that I see.
Jesus is you that I see.
It's you that I
Yóò ṣe ra rẹ̀, yóò fi ra rẹ̀ fún ìyà jẹ o. Ọ̀tá mi yóò ṣe ra rẹ̀ o. If your enemy raise any funny hand, they will beat themselves. Because it is Jesus that I see at the center. There is power in your name.
Yeah.
What happened in the name of Jesus?
Miracles happen in your name.
As we lift our voice to worship you,
As we lift our voice to say, It's you that I see.
it's you that I see. It's you that I see.
It's you that I see.
Imagine me living life
Without you, God.
Ebube, Everything
Incomplete.
is incomplete without you.
Chineke, life
Life makes no sense without you.
Odogwu,
Ikpere dị n'ala.
Jesus,
Aka dị n'elu.
Jesus, Ikpere dị n'ala. You make the little thing I do be like saying
I'm beating low.
Ah, yeah.
Your grace makes the difference.
Just dey embarrass me.
Come on, speak up.
I like it, oh.
I like the way you dey do me.
I like the way you dey lead me, oh.
See, you need to move now. Promotion everywhere. Yeah. Contract
everywhere.
Wait, how many of you know that promotion are everywhere?
Yeah.
Contracts are everywhere. Plenty money everywhere. You better pick your own. Promotion Hey.
everywhere.
Contract Plenty money 'Cause you dey I like it all.
everywhere. everywhere. lead me every day. I like it all.
I like the way you dey
I like the way you dey lead me, oh.
Bàbá fàgbára rẹ̀ o. Bàbá fàgbára rẹ̀ o. Hey!
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan Lórí ayé gbogbo.
Jésù lórí ayé.
Bàbá fàgbára rẹ̀ o.
Dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde alágbára. Dìde Ọlọ́run kó wá
ṣèrànwọ́ fọ́kàn mi.
Agbára èṣù dà níbi tí
Jésù gbé jọba.
Ẹ sọ̀rọ̀ mọ́ mi. Agbára èṣù dà o.
Kò sí.
Kò sí o. Àìrọ́mọbí dà. Àìníṣẹ́ lọ́wọ́ dà. Kò sí. Àìrọ́mọbí dà.
Kò sí.
Àìníṣẹ́ lọ́wọ́ dà.
Kò sí.
Àìmẹ́ẹ̀kì ẹ̀ dà.
Kò sí.
Lack of job dà.
Kò sí.
Are you saying lack of job?
Kò sí. Kò sí.
I found them, I can't see them anymore. If you know that you cannot see your problems anymore, walk over your problems now. Make sure there is a movement. Walk, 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 walk. Walk over them now. Walk over them. Anaya Pashata. Babylon, Babylon, wo.
Babylon, wo.
I want you to see the mountains falling. Babylon, Babylon, wo.
Babylon, wo.
You are going to announce to 21 people. Don't stand, don't walk. Run to them, scare them, tell them, I am a winner. I am a winner. Come on.
I am a winner.
Everybody.
I am a winner.
Are you a winner?
I am a winner.
Come on, everybody.
I am a winner.
Are you a winner?
I am a winner.
Hey, hey.
I am a winner.
Are you a winner?
I am a winner.
Are you a winner?
I am a winner.
Are you a winner?
I am a winner.
Hey.
I am a winner.
Come and see, oh.
Come and see.
One day. One time. Come and see, oh.
Come and see.
Come on.
Come and see what the Lord has done. Come and
Wait. Look at 21 people and not different ones. Ẹlòmíì tí ẹ ò pé 21. Make sure you announce to 21 people. You will testify with me. That is what you want to tell them. Sọ pé ẹ ó wá bá mi dúpẹ́. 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 Nínú oṣù táwa yóò. Ẹ ó wá bá mi dúpẹ́. Ẹ ó wá bá mi dúpẹ́. Wá bá mi dúpẹ́. Nínú oṣù táwa yóò. Nínú oṣù táwa yóò. Èmi lọ síbi gíga. Ibi gíga láyé mi. Èmi lọ síbi gíga o. Ọlọ́run àwọn tó ti ga. I see the power of healing right now. You are the Lord that healeth me. You are the Lord, my healer. You said you are.
You said you are.
Alágbára gíga. And you heal my disease. You are the Lord, my healer.
Can you celebrate this? If I were you, I would not sit down. Yinka Asheyori, you are a gift from God. You are a blessing. Can we just celebrate this gift one more time? No, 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 no. If you are sitting down celebrating this grace, you must be a witch. Stand up, let's celebrate this gift of God. Come on, celebrate this gift of God. You will not go down. You will not see shame. You will not see shame. The Lord will take you from higher heights to another higher height. The angels of music around you and worship and praise will triple. The grace will triple. I saw 64 angels dancing with you. And the Lord opened a mighty gate. I saw an ancient door that had been locked for years. I saw the angels broke the gate, opened the padlock, and I saw them ushering you, and you entered into the cloud. And the Lord said to me, today mark a new beginning for your ministry, Yinka Asheyori. Doors, international doors will open for you. Things will begin to happen that are far beyond you. God said the words and the words and the prophetic word He has released over your life for years, that they will begin to manifest. I'm not saying that to flatter you. That's what God said. I will bring to pass all I have spoken concerning you. No more struggle anymore. Now, you can tell when somebody is ministering from the throne of grace. Please stretch forth your hands to this gift of God and just say some things in that you want God to do for her. Say it. Open your mouth and declare. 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 Heaven just kissed the earth. Just say some things. Declare. Please don't close your mouth, champion. Declare. Oh, thank you, Lord. Pray. So we declare